Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé, Owóadé Àkọ́kọ́, àti Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, àwọn méjèèjì wọ́n ti ṣe ìpàdé pẹ̀lú olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní ilé Tinubu tó wà lágbègbè Bourdillon, ìyún ní Ìkòyí ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ wípé àwọn ọ̀rọ̀ tí àwọn kábíyèsí méjèèjì tí wọ́n bá Tinubu sọ ní àmúwá fún yín nínú ìròyìn tí ẹ̀ ń gbọ́ yìí. Ẹ rántí pé láti ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ kẹta nínú oṣù kẹrin ọdún yìí, the 3rd of April 2026, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wà ní ìpínlẹ̀ Èkó, tí ó sì jẹ́ pé ibẹ̀ ló wà dàsìkò tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí, nítorí pé ó fẹ́ bá gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, ó fẹ́ bá ṣí aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ kan tó ṣe káàkiri ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé àǹfààní eléyìí ló jẹ́ kí ọlọ́kan-ò-jọ̀kan àwọn èèyàn kí wọ́n máa ṣàbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pàápàá láti kí ikú ọdún àjíǹde táwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ṣe kọjá yìí. Ṣá o, lára àwọn àlejò pàtàkì tí wọ́n bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìyàwó ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, tí wọ́n bá wọn lálejò, ó mà ní Aláàfin Ọ̀yọ́ àti Ọba Rashidi Ládọjà ìní wọ́n mà wá, ṣùgbọ́n tí kìí ṣe pé ọjọ́ kan náà làwọn méjèèjì jọ ṣèpàdé pẹ̀lú Tinubu pẹ̀lú, tàbí ká sọ pé bóyá àsìkò kan náà ni wọ́n jọ ṣèpàdé, bí kò ṣe pé ọ̀tọ̀ọ̀tọ̀ ìní àwọn méjèèjì ni wọ́n jọ lọ ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Olúbàdàn, ìyẹn Ọba Rashidi Ládọjà, ló kọ́kọ́ ṣàbẹ̀wò sí ààrẹ. Bẹ́ẹ̀ ni ló jẹ́ pé àwọn méjèèjì wọ́n jọ sọ̀rọ̀ lórí ìjọba Tinubu, bẹ́ẹ̀ náà ni wọ́n tún jọ sọ̀rọ̀ nípa ilẹ̀ Ìbàdàn àti ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó ń bọ̀, tó sì jẹ́ pé lẹ́yìn ìpàdé náà ni Ọba Ládọjà ló kúrò ló padà sí ìlú Ìbàdàn. Ṣá o, ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ keje nínú oṣù kẹrin ọdún tá a wà yìí, the 7th of April 2026, ó ní Aláàfin Ọ̀yọ́ àti ayaba ẹ̀yìn ìyàwó ẹ̀, olórí ẹ̀, Ayaba Ìbíwùnmí Ọ̀wọ́adé, ni wọ́n jọ ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé níṣe ni àwọn méjèèjì náà ni wọ́n jọ sọ̀rọ̀ tí wọ́n jọ tàkúrọ̀sọ lórí ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àbẹ̀wò ìkíni ọdún ní Aláàfin Ọ̀yọ́ náà ni ó lọ ṣe sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣá o, ìròyìn kan táwọn kan ń gbé kiri ni pé bóyá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó bá àwọn ọba méjèèjì ṣèpàdé tàbí sọ̀rọ̀ lórí awuyewuye tán ló wà láàrin àwọn méjèèjì pé wọ́n ń jà, ṣùgbọ́n tó jẹ́ pé irú ọ̀rọ̀ báyìí kọ́ ni wọ́n sọ, tó kàn jẹ́ pé àbẹ̀wò kíni ńlọba Ládọjà àti Aláàfin Ọ̀yọ́ ni wọ́n lọ ṣe sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu.